Eléyìí ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa náà fi sí pé ẹ̀yìn kan máa ń gbàwẹ̀ kan lóṣù wọn pẹ̀láwẹ̀ arúgbó. Sheikh Islam Ibn Taymiyyah jẹ́ kó yé wa pé kò sádìsì kan tó fẹsẹ̀ múlẹ̀ tó lálàáfíà látọ̀dọ̀ ń ṣe Ọlọ́run nípa ìpínlẹ̀ kan ń bẹ, ẹ̀san kan ń bẹ fún gbígbàwẹ̀ ní oṣù Rajab. Wọ́n ní kò sí sẹ́rí kan tó fún múlẹ̀ pà níbi kan máa ń gbàwẹ̀ ní oṣù Rajab tó wà tẹ̀sẹ̀lẹ́ṣà. Oṣù tàbí pípa níbi máa ń gbàwẹ̀ tó pọ̀ lóṣù Ṣàbán, àyíbẹ̀ ẹ̀kọ́ ni àyí máa ń gbàwẹ̀ tó pọ̀ ń bẹ̀. Eléyìí ojú yíwa yí pé tọ́ oṣù yìí o, oṣù ńlá ní tòótọ́, ṣùgbọ́n ìdásẹ̀lẹ́ṣà pẹ̀lú ká máa gbàwẹ̀ ń bẹ̀, eléyìí oṣù náà nígbà Muhammad sallallahu alaihi wasallam. Tàbá yóò gbọ́n àbá ọ̀tẹ́ tí wá gbàwẹ̀ yìí àbí tó ti di àádà fún wa, tẹ́gbà yìí pé àdáwọn àfáà kan jẹ́ kó yí àwọn ipá àwọn lè gbàwẹ̀, kódà àwọn àfáà mi ní kọ́ọ̀lù jùmùhúrù ni pé Rajab náà wà náà oṣù èwọ̀ yìí, a sì gbọ́dọ̀ gbàwẹ̀ ń bẹ̀, pé táwọn ní gbàwẹ̀ ń bẹ̀, àwọn ń gbà á pọ̀ wọn sákèsí náà ni. Àwa nílé mọ́ wọn nílé wípé tọ́ níta ń ṣe yìí yóò kó yín wọná o, torí pé ìfẹ́ tí wọ́n ní sí ẹ̀sìn ló sún ọ̀pọ̀lọpọ̀ wọn débẹ̀. Ìfẹ́ sí lọ́hun, ìfẹ́ ra dáadáa, ìfẹ́ wà lè jẹ́ náà wọ́n ni. Èyí ló fẹ́ bí Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah nígbà tí wọ́n sọ nípa Mawlid Nabi, Sheikh Islam jẹ́ pé ẹgbẹ́ àwọn kan ń ṣe mọ́lúdì yìí torí ìfẹ́ tí wọ́n ní sáà Nabi ni. Ìfẹ́ yẹn pọ̀ débi wípé wọ́n pé ah, bíbí ànábì ọjọ́ ńlá ní ọjọ́ yìí ni, wọ́n ló súnmọ́ púpọ̀ lọ́wọ́ kó san wọ́n lẹ́san lórí eléyìí. Eléyìí àwọn onísúfì kan wọ́n lọ mú wá pé Sheikh Islam Taymiyyah ní ká máa ṣe mọ́lúdì. Sheikh Islam Taymiyyah sọ ká máa ṣe mọ́lúdì o. Ó dàbí Islam ti ń sọ̀rọ̀ gan lókè rẹ̀ ìsàlẹ̀ rẹ̀ wọ́n ń takò mọ́lúdì ni. Wọ́n kàn ń fún àwọn èèyàn lẹ́sìpìsì díẹ̀ díẹ̀ ní pé tọ́ ó súnmọ́ páwọn kan o, ẹ wà lọ gé àárín ẹ̀ nìkan. Rárá o, Sheikh Islam tó sọ̀rọ̀ pé àwọn Ọlọ́run fún àwọn kan ládá lórí ẹ̀ lókè rẹ̀ nísàlẹ̀ rẹ̀, ẹ tó bá ti kó tiẹ̀ fún, tó bá ti kó ti ń kaba wà ní lọ kọ́ ọwọ́ Sheikh Islam, lọ kọ́ látòkè kókó tó wà nísàlẹ̀ náà. Ọwọ́ ìkó Sheikh Islam ń takò mọ́lúdì ni wọ́n àfọwọ́ sí, ṣùgbọ́n ń dán sọ ni ó ní èyí la fún ọ̀pọ̀lọpọ̀ àbáwa náà láwùjá rí pa àwá wípé tó súnmọ́ kọ́nà kó san lẹ́san lórí ẹ̀. Ló fi wá ní athar nínú Musannaf Abi Shayba nípa Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, kana yadrib akuffa an-nas fi Rajab. Tó bá tó ṣe Rajab, wọ́n ní tí Umar máa ń nawọ́ àwọn èèyàn ni, yóò máa nawọ́ wọn, yóò máa nawọ́ hatta yada'uha fi jifan, tí wọ́n fi wá tí ọwọ́ òun bọnú abọ́ oúnjẹ àbábọ́ omi ni. Wa yaqulu masu kulu, ẹ máa jẹun, fa innama huwa shahrun kana yu'azzimuhu ahlul jahiliyyah. Ẹ máa dàbí báwọn ahlul jahiliyyah ṣe máa ń kọ́ Rajab lé yàtọ̀ sóṣù míì, ẹ jẹun bẹ́ẹ̀. Àwọn afáà ní tó bá jẹ́ pé èèyàn ń gbàwẹ̀ bọ̀, èèyàn gbàwẹ̀ Monday, Àlàmísì, àwẹ̀ àyàmọ̀lẹ̀ bí ọ̀rọ̀ 13, 14, 15 àti bẹ́ẹ̀ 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 lọ, àbí ẹ̀jẹ̀ ìdánú rẹ̀ náà ni láti fi sin lọ́run, kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ kí ẹ̀ ṣe tàṣíṣù rẹ̀ ìdáṣẹ̀ lẹ́sẹ̀ pé àrọ́jà wà gbọ́dọ̀ gbá tán, eléyìí ó yapa sí súnà nígbà Muhammad sallallahu alayhi wa sallam.